Hallelujah.
Hallelujah.
Calvary greeting to you from wherever you are watching me.
Mo ń kí ní gbogbo ibi tí ẹ bá wà ní àkókò yìí.
May the peace and joy of the Lord abide with you forever.
Oore ọ̀fẹ́ àti ayọ̀ Olúwa kó wà pẹ̀lú yín títí láéláé.
I am Evangelist Gabriel Wenayon Lewis, the General Coordinator of Badagry Province Youth Group and the Secretary of Reverend Pastor P.H. Ajose Memorial Cathedral, the Badagry Division Mother Parish, Sowe, Badagry. I welcome you in the name of the Lord.
Mo kí yín káàbọ̀ níwájú Olúwa.
I'm here at this moment to share the word of God with you on the topic victory, the principle of victory.
Mo wà níbí nísinsìnyí láti bá yín sọ̀rọ̀ Olúwa lórí àkòrí ìṣẹ́gun, ètò ìṣẹ́gun.
Let's read our Bible.
Ẹ jẹ́ ká lọ sínú ìwọ̀ Ọlọ́run.
Let's go through the book of Psalm 34, verse 19.
Orin Dáfídì 34 verse 19.
It reads, "Many are the afflictions of the righteous, but the Lord delivereth him out of them all."
Ó kà wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo wọn.
First thing I want you to understand, the moment you make your declaration for Christ,
Ní àkọ́kọ́, mo fẹ́ kó yé yín wípé ní àkókò tó o bá ti bá Olúwa làjà,
you have simply make a declaration of war against the devil and his agents.
O ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
And the devil will seek every means to frustrate you out of your faith in Christ.
Èṣù dẹ̀ máa wá gbogbo gbogbo láti lè lé ẹ jáde níwájú Jésù Kristi.
This problem does not just started.
Wàhálà yìí kò kàn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o.
It all began in the Garden of Eden.
Ó bẹ̀rẹ̀ láti ọgbà àjàrà Édẹ́nì.
The moment man rejects the voice of God
Látìgbà tí ọmọ ènìyàn ti kọ, ó ti kùnà ọ̀rọ̀ Ọlọ́run,
and choose to obey the voice of the stranger,
Wọ́n dẹ̀ tún wọ́n bẹ̀rẹ̀ láti ní máa gba ọ̀rọ̀ àlejò gbọ́.
that is Satan, Man rejects the glory of God and choose to accept tribulations and problems into his life.
Èṣù. Ènìyàn ti kùnà ògo Ọlọ́run Wọ́n sì gba wàhálà gbọ́ sínú ayé wọn.
Nevertheless, because of the love of God for our life,
Ṣùgbọ́n nítorí ìfẹ́ Olúwa lórí ayé wa,
because of the love God has for mankind, yet God still choose a way out of that problem for us.
nítorí ìfẹ́ tí Olúwa ní fún ènìyàn, Ọlọ́run sì wá ọ̀nà àbáyọ fún wa láti jáde kúrò nínú wàhálà náà.
And the only way by which we can get out of this problem
Ọ̀nà kan ṣoṣo tá a fi lè gbà kúrò nínú wàhálà náà òun ni láti lè gba àwọn ètò rẹ̀ gbọ́.
is to follow his principle. Our God is not a God that works by theory or hypothesis.
Ọlọ́run wa kò kí ń ṣiṣẹ́ pẹ̀lú ìlànà kankan.
He's a God that works by principle.
Ọlọ́run tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú ètò.
And that is the only thing that does not change about him.
Ohun kan ṣoṣo tí ò sì yí padà nìyẹn.
This morning, I want to tell you, irrespective of any problem or challenges or tribulation you are going through, be rest assured, if you can follow after the principle of God for your life, you will definitely overcome.
Ní àkókò yìí, mo fẹ́ sọ fún yín pé kò sí wàhálà kankan tí o lè máa là kọjá, máa ní ìfọ̀kànbalẹ̀ Ipò tó wá lè tẹ̀lé ètò Ọlọ́run fún ayé rẹ, o máa borí.
And what are the principles I want you to take note?
Kí ni àwọn ètò tí mo fẹ́ kó ṣàkíyèsí?
The first of it is the principle of worship.
Àkọ́kọ́ òun ni láti máa sìn.
You must learn how to worship God fervently.
O gbọ́dọ̀ mọ bó ṣe ń sin Olúwa dáadáa.
For us as celestial members, we are to observe an hourly worship
Gẹ́gẹ́ bí ọmọ ìjọ mímọ́, a gbọ́dọ̀ máa ṣe ètò ní ẹ̀sìn wákàtí wákàtí
from 6 a.m. to 12 a.m. in the midnight.
Láti aago 6 àárọ̀ títí di aago 12 òru.
This is the same worship that Daniel, Shadrach, and Abednego observed,
Gẹ́gẹ́ bí ẹ̀sìn tí Shadrach, Meshach àti Abednego ṣe,
and they became victorious at the end of their problem.
wọ́n dẹ̀ di aṣẹ́gun lẹ́yìn gbogbo nǹkan.
Another principle is the principle of thanksgiving.
Ètò kejì náà ni ètò láti máa fi ọpẹ́ fún Olúwa.
You must learn to offer thanks to God at all times.
A gbọ́dọ̀ mọ bó ṣe ń ṣe ọpẹ́ sí Ọlọ́run.
The Bible said, with prayer and supplications,
Bíbélì ní wípé pẹ̀lú àdúrà àti ohun ẹ̀bẹ̀,
we should always make our request known to God.
ó ní ká máa mọ ẹ̀dùn ọkàn wa mọ̀ sí Ọlọ́run.
If we can learn to appreciate God for those things that He have done for us, I can assure you that no matter the problem you face, you will surely overcome.
Tá a bá lè mọ bá ṣe máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tó ti ṣe, mo lè fi dá yín lójú pé kò sí wàhálà tó lè ṣe, ìwọ yóò borí.
As you make your journey throughout the day, I pray that the victory of God shall be made available for us.
Bí a ṣe ń lọ ní ọjọ́ tòní, ìṣẹ́gun Olúwa yóò wà títí láé lórí ayé wa.
No forces shall be able to stand and overcome us.
Ipá kan kò ní wà lórí ayé wa.
Thank you, and the Lord be with you.
Ẹ ṣeun, Olúwa yóò wà pẹ̀lú yín.